Ẹni tó ti kú ti kú, àwa tá a wà láyé nìkan àwa tún ṣẹ̀dú wa sí. Àyìnlá, Àyìnlá, Àyìnlá ò ń ṣèyàn rè o, kò ń ṣèyàn rè o. Torí ńgbà tí mo sọ fún Àyìnlá, mo ní kúrò wà láàfo kú ọ̀run kúrò aláwọ̀ àdúrà aláwọ̀ sọ̀rọ̀ láwọn yẹn lídìí aláwọ̀ ìlàdúrà aláwọ̀ yẹn kó bá dà. Ìwọ kò dandan kó sanwó àdúrà lórí ìta bẹ̀ yẹn. Mo wá ní Àyìnlá, tọmọ rí yìí o, ṣé àbúrò ẹni àbí ìyàwó àbí ẹbí? Ó ṣàtọ́nù mi, ó tọ́nu mi. Kí n sáà máa fọ̀rọ̀ gùn, let me go straight to the point. Mo bá jáde, mo bá wò pé future partner èèyàn ṣàgbọ́dọ̀ rìn. Wọ́n ní ss méjì àbí báwo náà ṣe máa sọ pé wọ́n gbọ́dọ̀ fẹ́ra wọn, kó máa di pé èmi ò ráyè owó hospital bẹ́ẹ̀. Mo lọ sọ́dọ̀ àwọn herbalist, wọ́n bá ní tọ̀mọ́rí gangan gangan ní ìyàwó àmútọ̀run mi wá. Tọ̀mọ́rí yẹn pé ọmọ tí ó máa bí fún mi is like 11. Wọ́n tún fẹ́ yọkan gan, wọ́n ní dozen ni. Mo wá ní irọ́ o, wọ́n wá yọyọ̀ kan kù láìsí Arsenal fans. Ah, mi sá gba extra, mo ní complete team.
Showing now on Premium TV.
Adekaz